Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run, á gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé ọ ga fún oore ọ̀fẹ́ ètí ìwọ Ọlọ́run fún wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá ètò fún wa sẹ́. A gbé ọ ga fún ìyanu, a gbé ọ ga fún ògo rẹ. A gbé ọ ga fún ẹwà rẹ. A gbé ọ ga fún ìyanu rẹ. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ. A gbé ọ ga. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Bàbá, a gbójú wa sókè sí ọ. A gbójú wa sókè síbi ìtẹ́ àánú. A gbójú wa sókè fún ìrànlọ́wọ́. A gbójú wa sókè sí ìwọ Ọlọ́run lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Olúwa dé fún ìrànlọ́wọ́ wa. Olúwa dé fún ìrànlọ́wọ́ wa. Ìrànlọ́wọ́ wa lórúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Lórúkọ Jésù, nínú àdúrà yìí, Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Nínú àdúrà yìí, lórúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ wa. Olúwa ṣe ìyanu. Jẹ́ ká yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn bàbá lógo fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa o. Ẹ ká gbé Ọlọ́run ga fún iṣẹ́ ìyanu orí rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá tí tó fún wa lónìí láti mọ rírì rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní àǹfààní yìí, ṣùgbọ́n ní oore ọ̀fẹ́ ńlá ó kà wá yẹ. Ìdí tá a fi yin Ọlọ́run lógo nìyẹn, tá a fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa ó ṣeun fún àǹfààní ńlá tó fún mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó mà ṣeun o. Lórí ayé mi ńkọ́, ó mà ṣeun. Gbogbo ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún mi. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa, èyí tá a fi jẹ́ alábàápín ní oore ọ̀fẹ́ láti mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ mọ̀ bí tó yẹ kó yà sí láyé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ohun tí ò tọ́, ṣùgbọ́n Ọlọ́run fún ọ lórí ọ̀fẹ́ ńlá láti mọ Jésù. So jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mẹ́kọ̀ọ́ dúpẹ́ kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Olódùmarè. Sọ pé ó ṣe o, ó ṣe ọba Olúwa, ó mà ṣe. Ọba ìgbàlà mi, ó ṣe. Ẹlẹ́rù ni, ó ṣe o. Ọlọ́run mi, ó ṣe. Ẹlẹ́dàá mi, ó ṣe o. Ọlọ́run, ó mà ṣe o. Ọlọ́run mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ó ṣeun. Ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣe ọba ìgbàlà. Ó ṣe ọba ìyanu. Lórí àwọn ọmọ mi ńkọ́, ó mà ṣe. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù lórí aya rẹ̀ ńkọ́, Jésù ó mà ṣe o. Ó ṣe Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí kó fẹ̀mí ìmoore hàn. Sọ fún pé Jésù ó ṣe o. Jésù ó ṣe. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ pé ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ pé ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ pé ó ṣe. Ó ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ó mà ṣe o. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ti ṣe fún mi. Ó ṣeun fún mi. Ṣeun fún mi. Ohun ayé tó Lè ṣe. Ó dá mi láre, ó fún mi lọ́mọ, ohun ayé kò lè ṣe. Bàbá ṣe fún mi, ohun ayé kò lè ṣe. Olúwa ti ṣe fún mi, ohun táyé kò lè ṣe. Bàbá ṣe fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ti ṣe fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun, ó ṣe ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi, ohun ayé kò lè ṣe. Olúwa ti ṣe fún mi, ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun. Jésù ṣeun. Mo ní Jésù ní bàbá. Aráyé, ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá sẹ́. Ìfòyà ayé mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó tó farati, Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá sẹ́. Aráyé, ẹ bá wa dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé ló di ààbò mi. Ọba tó tó fara tì ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Ogun ayé ti ṣẹ́, ó ṣẹ́ pátápátá. Mo ní Jésù ní bàbá ṣẹ́. Ìfòyà mi ti sá lọ. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ Jésù ó mà ṣe. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Jésù ṣe. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi ṣẹ́. Ó yá. Ó fọ̀nà àdúrà mi. Ó dá mi lọ́lá. Ó fọ̀nà Can't hear Yoruba, please let me know quickly. Just type, "I don't understand you." So because I promised I will be switching between both Yoruba and English. So please, if you can't hear what I'm saying, please, I can easily just switch it up. Hallelujah. Ó porúkọ Jésù, Olúwa mo dé. And secondly, have your oil with you. Have your oil with you. Hallelujah. Ní ọ̀sán yìí, ohun tó Olúwa sọ fún mi pé ká fi gbàdúrà, gbogbo agbára túnidá ẹ̀, mo fẹ́ kó múra dáadáa lóòótọ́, mọ̀ pé láti pa gbogbo àmì rẹ̀, ṣùgbọ́n ní ọ̀sán yìí, agbára túnidá, agbára túnidá, yes sir, agbára. So you can't understand Yorùbá, I don't know. Agbára túnidá, agbára túnidá, ẹni tó ń tún èèyàn dá. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó ṣeré, ṣùgbọ́n ayé tó ayé ẹ̀ dá. Ọ̀pọ̀lọpọ̀ yẹ tó ní ọmọ, ó yẹ kó ní ọmọ, ṣùgbọ́n ayé ò jẹ́ kó ní ọmọ láyé. Gbogbo agbára túnidá, mo fẹ́ ká fi búnú àdúrà yìí. Gbogbo èèyàn tó tú ọ dá, ohun tọ́lọ́run ò dá mọ́nú ayé ẹ̀ tán jù bẹ́ẹ̀, gbogbo tó ń jù lẹ̀ sínú ayé ẹ̀, gbogbo pàǹtí táyé gbé sínú ayé, kọ́lọ́run kó agbára túnidá ènìyàn lórúkọ kó bàjẹ́ lórí ayé ẹ̀. Ó porúkọ Jésù, Olúwa, mo ti dé síwájú rẹ, nítorí tèmi kò dìde lónìí. Ẹ kò porúkọ Jésù mi tó wà yẹn dáadáa. Màyíta ó sàtó lìkàbràdò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà yẹn pé sẹ́ Ọlọ́run, nítorí tèmi ó màtálì ṣáìdà. Bẹ́ẹ̀ kó dìde, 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 dìde. Kí lọ́lọ́run yóò lè ṣe? Kí lọ́lọ́run yóò lè fọwọ́ kàn? Kí lọ́lọ́run yóò lè mú kúrò? Ẹ kó porúkọ Jésù mi tó wà yẹn. Ọlọ́run, mo ti dé lónìí nítorí tèmi, nítorí ayé mi o, ó yá dìde. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Arise, O God, because of me. Nítorí tèmi lè kábà tó lè jẹ́ kí ọ̀run ya lónìí. Rìkàtà, Ọlọ́run lè ṣe nítorí tiẹ̀ o, nítorí tiẹ̀. Ọlọ́run lè ṣe nítorí tiẹ̀. Màlíkà brado tó lìkàbà mà nítorí opó ni ó rán wòlíì lọ́ba. Ó yá, gbàdúrà sẹ́, nítorí tèmi o, Olúwa dìde nítorí ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Nítorí ọ̀rọ̀ iṣẹ́ mi, Olúwa dìde. Ìdí tí mo fi wáyé, nítorí tèmi, Olúwa dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù yẹn. Ó yá, ní orúkọ Jésù, nítorí tèmi, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, ó yá dìde nítorí ayé mi. Arise, O God, because of me. Arise, O God, because of my children. Arise, O God. Orúkọ Jésù, nítorí tayé mi. Ó yá, ẹ̀yin ogun ọ̀run o, ó yá, arise. Radaliada botalia màlúpredotele. Orúkọ Jésù yẹn. Ó yá, nítorí tí ayé mi, ní orúkọ Jésù, Olúwa dìde, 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 Olúwa dìde. Orúkọ Jésù yẹn. Àní torí tèmi. Arise, O God. Matali kapaya. Ó yá, ó yá, arise, O God, kó gbèjà mi. Arise, O God, kó tú ayé mi sílẹ̀. Arise, O God, kó lànà fún ayé mi. Orúkọ Jésù mi tó wà yẹn. Àní torí tèmi, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì sọ fún mi pé mo fẹ́ kó o sì mọ̀ dáadáa. Mo fẹ́ kó kọ́ eléyìí sí àtẹ́lẹwọ́ rẹ kó wọ́n fi jẹ̀bà. Ẹ o, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ó ní kò sí ẹni tó róhunkóhun gbà. Ó ní kò sí ẹni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún pé o ò lè gbà á. Kò sí ẹni tó rí ohunkóhun gbà láyé, ibùdó kò bá jẹ́lẹ́ṣẹ̀, Ọlọ́run ló fún. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló. Ó ní kò sí ẹni tó rí ohunkóhun gbà. Ó ní ìgbéga kò sí lọ́sùn, kò sí lósì, bí kò ṣe pé ọ̀dọ̀ Ọlọ́run. The promotion is not from the east, not from the west, ẹ o, from the Lord himself. Ìdí tó yẹ kó lọ sọ́dọ̀ Ọlọ́run tó ń ṣàtúnṣe èèyàn láyé nìyẹn o. Ọlọ́run mọ̀dé o rẹ́kàtàlíà. Tí bàbá mi ò bá lè mú lé mi lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà, bàbá ẹ̀ ò lè ṣe kankan sí. Wọn kàn ní ẹ mo ń wú ẹ mo kí ló fẹ́ ṣe báyìí. Màmá rẹ ò lè gbèjà rẹ. Ẹni tó lè gbèjà rẹ, ìdí mo fi wá rèé ní orúkọ Jésù. Àní torí tí ayé mi sẹ́, Lord, because of me today. Rokatalia kataliaba matori kẹpẹ́ọ́lì sítayà. Lọ́wọ́ agbára túnidé ènìyàn sẹ́ ní orúkọ Jésù, lọ́wọ́ ìṣe tó tú ayé mi dá, Ní kapaoli kaprado kata lè prado kẹ́tẹ̀ lọ́wọ́ ènìyàn tó tú ayé mi dá. Ó yá, ó yá, nítorí tèmi, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dìde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, dìde nítorí ayé mi. Ah, orúkọ Jésù dáadáa. Ah, ní orúkọ Jésù Kristi. Ó yá, ní orúkọ Jésù, Olúwa, dìde nítorí tèmi. Bàtọ́lì kàpálì sídà. Orúkọ Jésù yẹn, kó bọ́ lọ́wọ́ ogun yẹn, kó ogun yẹn kó dogun ìtẹ̀mọ́lẹ̀. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ní orúkọ Jésù, nítorí ayé mi, ó yá, mú láti rí tèmi ṣe ní, mú láti rí tèmi gbà ní, ọ̀rọ̀ mú láti ní níyànjú ní. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ gbẹ̀yìn, mi gbúdọ̀ dèrò ẹ̀yìn. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ wà lẹ́ẹ̀lẹ́. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ní orúkọ Jésù, ó yá, tèmi ò gbúdọ̀ gbé. Ó yá, gbàdúrà nítorí tèmi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde, ẹ gbè mí níjà. Pọ̀ orúkọ Jésù, kẹjá gbogbo àjàgàdànù ní orúkọ Jésù. Ọwọ́ àṣetì kẹ́ mú kúrò, ọwọ́ àmúbọ́ kẹ́ mú kúrò ní orúkọ Jésù. Ọwọ́ tó ní kó dó lójú kan, kọ́lọ́run kó mú kúrò. Ọwọ́ tó fẹ́ kó róore gbà, kọ́lọ́run kó mú kúrò nítorí tèmi àtàwọn ọmọ mi ní orúkọ Jésù, nítorí iṣẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, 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 gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ó yá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, ó tó gẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ayé ń bèrè, wọ́n sọ pé mo ní wọ́n gbé gbàṣẹ́. Ayé ń bèrè pé gbà wo ló kàn mí sẹ́. Ayé ń bèrè ìgbà wo ni yóò ṣe tèmi sẹ́. Ayé ń bèrè pé gbà wo ló rí tèmi gbà sẹ́. Ayé ń bèrè. Oyè, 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 Ọlọ́run sẹ́, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Ẹ̀gàn mi tó gẹ́, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi. Óyá, óyá, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi, óyá, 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 Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, já gbogbo ìdí dànù. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun, óyá sẹ́, óyá, Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun, óyá, ò gbàdúrà tó. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun, óyá, járe rẹ gbà lọ́wọ́ ta. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun, lọ́rọ̀ sọ, ó tó gẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, Ọlọ́run ẹ̀mí mímọ́, fàwé ọ̀fọ̀ ya, óyá, óyá, Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun mi lọ́rọ̀ sọ láàrin ẹbí sẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́ òkun, óyá, ẹ̀gàn mi tó gẹ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, óyá, óyá, kò rí tiẹ̀ ṣe láwùjọ. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbàdúrà, óyá, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá o, Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó yá, Ọlọ́run ẹ̀mí mímọ́ fún, ó yá, dáhùn. Ọlọ́run ẹ̀mí mímọ́ fún mi lọ́rọ̀ sọ. Ó dé kí ó dé kó nígbà tó o bá níbi tó fẹ́ sá lọ. Ohun tó máa ń dùn mí jù gbà yẹn máa pé èèyàn gbàdúrà, mo gbàdúrà, mi tẹ̀ fẹ́ kí n máa gbọ́ pé mo gbàdúrà kò gbà. Ó jẹ́ nǹkan tó ń bà yàn ló jẹ́ lọ́pọ̀lọpọ̀. Mo ti gbàdúrà sí i, níbo lèèyàn á fẹ́ sá lọ? Mo ti gbàdúrà sí kinní yìí o, mo ti gbàwẹ̀, o ti mọ̀ pé òun fẹ́. Níbo ló tó wá fẹ́ lọ? Kí ló tó wá fẹ́ ṣiṣẹ́ lẹ́yìn nǹkan tó ń ṣe yẹn?
Kí ló wá fẹ́ tún ṣe lẹ́yìn nǹkan tó ń ṣe yẹn? Ọlọ́run, dá mi lóhùn. Àní nítorí ayé mi, dìde. Ah, nítorí ayé àwọn ọmọ mi, dìde. Ah, Olúwa, o kì í sùn, òun tògbé, máa wò mí ràn kí ìyà jẹ mí. Kò kúkú sùn, ó kúkú ń wò ọ́. Ọlọ́run, o ń sùn, o sì ń tògbé, má wò mí ràn kójú tì mí. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dá pé wọ́n dà. Bàbá òkúkú ń gbàdúrà rí nǹkan kan, òkúkú ń lọ ṣọ́ọ̀ṣì, ìyanu ò ṣẹlẹ̀. Porúkọ Jésù, ríkà pálí ṣáìdà, ó yá, dìde nítorí ayé mi o. Ó yá, fún mi lọ́rọ̀ sọ́sẹ́ ní orúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ́sẹ́ ní orúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ́sẹ́ orúkọ Jésù. Lọ́wọ́ agbá àtúndá gbogbo èèyàn tó tó ayé mi dá, gbogbo èèyàn tó tó ayé àwọn ọmọ mi dá. Ohun tí Ọlọ́run fi sínú ayé mi, ìtayé fi síbẹ̀. Ohun tí Ọlọ́run fi sínú àjò mi, ìtayé fi síbẹ̀. Agbá àtúndá ènìyàn ní orúkọ Jésù, ó yá, bàgbà náà jẹ́. Ó jọ kọ́ ọ̀rọ̀ ẹnu mi kó tókè, ó lọ kí n rí ọ̀rọ̀ sọ. Orúkọ Jésù, ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ, kó mú ìtìjú kúrò. Jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ, kí n tẹ́gbẹ́ láyé. Jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ, kí n rí tèmi ṣe. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, ó yá, lórúkọ Jésù, mú tèmi lé mi lọ́wọ́. Ọlọ́run tí ń fèrè fún ni, ní orúkọ Jésù, fi tèmi fún mi sẹ́ ní orúkọ Jésù. Ó bá gbàdúrà, let God release your own to you. Erikabali kapali asira. Let God release your own portion to you. Let God of heaven open the door for you. Let God of heaven release fulfillment in your life. Let things begin to change. Let your story begin to change. Rigadabasotolia. Kí Ọlọ́run kó dìde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí. Rigatalizaya. Ó yá, yá, ó yá, ó yá. Ẹ gbè mí níjà, kẹ́ já àjàgà mi dànù. Ní orúkọ Jésù. Kẹ́ mú àṣetì kúrò ní ọ̀nà mi. Ó yá, kẹ́ mú àmúbọ̀ kúrò ní ayé mi. Orúkọ Jésù. Ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà náà ni, kò sí nǹkan tí èèyàn lè ṣe. Ìwọ tó o bá mọ́lé babaláwo, tó o bá mọ́lé ibi kankan, àdúrà náà ni. Babaláwo gan fẹ́ tún gbé, ó tún fẹ́ gbé nǹkan mélòó, yóò tún gbé nǹkan mélòó olú ẹ̀ lọ́wọ́, torí pé kò ní sọ pé ẹ bá lè ẹ lọ mú nǹkan báyìí, kò ní sọ òpin ẹ fún ẹ. Bẹ̀rẹ̀ lákọ̀ọ́sọ, tó bá lè ṣe báyìí, á ṣe báyìí. Bíbélì sọ pé ẹ̀mí ṣẹṣẹ búbù kò lè lé ṣẹ́ búbù jáde. Àpé agbára òkùnkùn tó pé agbára òkùnkùn bàbá yẹn ń lò kò lè lé ẹ̀mí òkùnkùn tó ń bẹnu ayé olú ẹ̀ jáde. Bíbélì ló sọ bẹ́ẹ̀, Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ní, "No kingdom divided against itself that will stand." Kò sí ìjọba tó japa, ìjọba òkùnkùn ló yapa, wọ́n lè bára wọn jà. Bàbá kan wà níbí kan, ẹnìkan ló dẹ̀ ń ṣe, ẹ̀mí òkùnkùn ló ń lò. Ọ̀wọ̀ náà tó wà lọ sọ́dọ̀ ẹ̀mí òkùnkùn láti lọ gbàtú sílẹ̀, kò lè lọ. Kíní yẹn ló máa pa olúwẹ̀ kẹ́yìn. Orúkọ Jésù, ní orúkọ ogun mi má jò borí mi. Ọlọ́run gbà mí. Kò sẹ́ni tí ò lógun o, àfi tí èèyàn bá ń tara ẹ̀ jẹ kó má borí ayé rẹ ni. Béèrè pé ìwọ kọjá nu iná, ṣé iná wá jẹ́ nǹkan gidi? Ó kọjá ní omi, ó ní kò ní borí ẹ. Iná àtomi kò ń ṣe nǹkan tó rọrùn. Téèyàn ò bá wẹ̀, téèyàn ò bá mọ̀ wẹ̀, yóò mu gẹ̀ẹ́ omi, yóò mu gẹ̀ẹ́. Orúkọ Jésù, ogun mi má jò borí mi. Orúkọ Jésù, ogun ayé mi má jò borí mi. Ogun àṣetì, ogun àmúbọ́ àìrọ́kọ, má jò borí mi. Orúkọ Jésù, tí ogun Daniel ò bá borí rẹ̀, ó Masaida Kaya, ogun yẹn tí yẹn gbé tì í, ogun tá gbé ti Daniel, ètò ogun Daniel ò borí rẹ̀, ló wá gbá àtúndé ènìyàn. Ogun mi má jò borí mi. Ẹni tó tó ọ dá, Ọlọ́run ò kọ́ ayé ẹ bẹ́ẹ̀ pé kò má lówó láyé. Ẹni tó tó ayé rẹ dání, orúkọ Jésù, lọ́wọ́ agbá àtúndé ènìyàn lórúkọ Jésù. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Rigababo sataliaba malie predoli katalia matoli kereba. Orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbà mí, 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 gbà mí. Ó yá, gbà mí gbórúkọ gbà mí, bàbá, gbà mí, Gbà mí, gbà mí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, porúkọ Jésù. Ó yá, porúkọ Jésù lọ́wọ́ àtúnidé ènìyàn, ní orúkọ Jésù, lọ́wọ́ àtúnidé ènìyàn, ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ àtúnidé ènìyàn, àtún ayé mi dá ní orúkọ Jésù. Porúkọ Jésù, kọ́lọ́run kó gbò lọ́wọ́ àtúnidé ènìyàn ní orúkọ Jésù. Ẹni tó tó ayé ọmọ rẹ dá, onígbà tí Ọlọ́run dá gbogbo, ó ní kó sì dára ni. Ó yá, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Ó nígbà tó gbogbo tí Ọlọ́run dá, ó ní dáradára ni. Àtúnidé ènìyàn, àtúnidé ènìyàn ní orúkọ Jésù, ètò túnmídá tí ò jẹ́ rọ́kọ ní orúkọ Jésù. Àtúnidé ènìyàn, ètò tó tó ayé àwọn ọmọ mi dá tí ò jẹ́ ká ayé wọn kó tẹ̀síwájú. Àtúnidé ènìyàn, ètò ò jẹ́ kí ayé mi kó rí ògo. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù lọ́wọ́ àtúnidé ènìyàn. Gbàmí, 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 gbàmí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù àníṣe. Olúwa gbà, Olúwa gbà, gbẹ̀tọ́ mi fún mi o. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ ayé mi fún mi o. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Òrèrè òrèrè yẹn wù ọ́, wọ́n ní kókò máa wù ọ́ ni. Kò fẹ́ lọ́kọ láyé, kókò máa wù ẹ́ kó máa lọ́kọ ni. Ṣùgbọ́n agbára tó ní kò ní ní. Onígbẹ̀tọ́ mi fún mi, Olúwa gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ àtúnidá. Gbogbo agbára tó túṣẹ́ rẹ dá. Ó yá, gbogbo agbára tó tú ayé rẹ dá. Ìrìn àjò tó rìn torí pé tó bá ti débẹ̀ ọ̀nà àlà ohun tó rò nìyẹn. Gbogbo agbára tó tún dá pé kó máa struggle, pé kó máa rìn ká. Ó yá, ó yá, Ọlọ́run dìde ẹ̀tọ́ wa fún wa. Ajúni lọ́jẹ̀ mi nìyẹn, gbẹ́tọ́ mi fún mi bàbá. Ajúni lọ́jẹ̀ mi nìyẹn. Ó yá, sọ bẹ́ẹ̀, sọ fọ̀rọ̀ Ọlọ́run lọ́jẹ̀ mi nìyẹn, gbẹ́tọ́ mi fún mi. Ó tó gẹ́. Ajúni lọ́jẹ̀ ayé mi nìyà, gbẹ́tọ́ mi fún mi. Ó pọ́n mi lójú. Ajúni lọ́jẹ̀ mi nìyẹn. Gbogbo agbá tó fi àjọ, ó yá, ajúni lọ́jẹ̀ mi nìyẹn. Gbogbo agbá tó lu agbá ẹ̀ lórí ayé rẹ̀, ajúni lọ́jẹ̀. Ó yá, sọ fún Ọlọ́run, sọ fún Ẹlẹ́dàá, ajúni lọ́jẹ̀ mi nìyẹn, gbẹ́tọ́ mi fún mi bàbá. Ajúni lọ́jẹ̀ ayé mi nìyà, gbẹ́tọ́ mi fún mi Ọlọ́run o. Ajúni lọ́jẹ̀ mi. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá. Ajúni lọ́jà ayé mi nìyà, gbẹ́tọ́ mi fún mi bàbá mímọ́. Ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ́tọ́ mi fún mi. Ó yá o, ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ́tọ́ mi fún mi. Gbẹ́tọ́ mi sẹ́, ajúni lọ́jẹ̀ mi nìyà. Ó yá, gbàdúrà. Ajúni lọ́jẹ̀ mi nìyà, gbẹ́tọ́ mi fún mi. If you can't understand what I'm talking about, please let me know quickly. And if you don't know where to come, please just let me know. I try my best just to switch between the English and Yoruba language. Hallelujah. Orúkọ Jésù, Olúwa gba ẹ̀tọ́ tèmi fún mi sẹ́. Bẹ́ẹ̀ kò gbẹ̀tọ́ mi lọ́wọ́ agbára tó tú ayé mi dá. Ó yẹ kó gbogbo kó rọrùn fún ọ ni. Ó yẹ kó dẹnu iṣẹ́ yẹn kó ní ìgbéga ni. Ó yẹ kó délùú yẹn kó rí ṣe kíákíá ni. Gbogbo èèyàn tó wá tó ìrìn àjò yẹn dá, tó ẹ gbogbo èèyàn tó sọ ìrìn àjò ọdún kan tó sọ ọdún 7 mọ́ ọ lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ ìrìn àjò ọdún kan èyí tó sọ ọdún 7, ní orúkọ Jésù, gbogbo agbára túnidá, gbogbo èèyàn tó tú ìṣeré mi dá, gbogbo èèyàn tó tú ayé mi dá, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi. Wọ́n tó yẹ kó ti lọ́kọ tipẹ́, kó ti pa, kó ti bímọ, ó wá ń wọ́mọ káàkiri. Gbogbo agbára tó tú ayé mi dá, orúkọ Jésù, kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ọlọ́run mú láti bọ́ nẹ̀. Ọlọ́run mú láti bọ́ nẹ̀. Ọlọ́run ọmọ mi láti bọ́ nẹ̀. Ayé mi láti bọ́ nẹ̀. Orúkọ Jésù sẹ́, ó wá gba túndé nìyà. Olúwa gbà mí lọ́wọ́ gba tó tú ayé mi dá tí ò fẹ́ kí ní tèmi ṣiṣẹ́, lọ́wọ́ gba tó tú mi dá tí ò fẹ́ kí ògo mi kó tàn, lọ́wọ́ gba tó tú ayé mi dá, èyí tó tú ìrìn àjò rẹ dá.
Ní orúkọ Jésù, agbára náà masoto telikaba, ó yá, bàjẹ́, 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 bàjẹ́. Gbàdúrà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́. Gbàdúrà kó bọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, bàjẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbarúkọ Jésù dáadáa. Olúwa, tàn mọ́lẹ̀ sí àtùpà ayé mi. Èèyàn kan gbàdúrà o. Olúwa, tàn ìmọ́lẹ̀ sí àtùpà ayé mi. Olúwa, let there be light upon my lamp. Ratalu zeketeli brotali. Olúwa, tàn ìmọ́lẹ̀ sí àtùpà ayé mi. Àtùpà ayé mi jó ríran. Ẹ o, èèyàn kan gbàdúrà dáadáa. Àtùpà ayé mi ò jó ríran sẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ohun tó ń lò lójoojúmọ́ yẹn, ọkọ̀ tó ń rin, ohun ẹ̀mí náà ni. Torí gbogbo nǹkan tó rí yẹn is just a manifestation from the spirit to physical. Ohun téèyàn ń rò yẹn, tó ń ro gbogbo ọkọ̀, ohun gbà míì tó bá rí nǹkan, tó bá ń lálàá, wàá máa rí pé nǹkan yẹn ó ń jọra. Ohun ẹ̀mí náà ni gbogbo àyíká rẹ, ilé ohun ẹ̀mí ni. Inú ẹ̀mí gbogbo ẹ̀ ti farahàn. Ẹ o, inú ẹ Ọlọ́run gangan tá à ń sìn, ẹ̀mí ni. Ó ní ẹ̀mí ni Ọlọ́run. So gbogbo nǹkan tó dá yẹn, ẹ̀mí ni. Ó kàn manifest, ó kàn fara. So ọ̀pọ̀lọpọ̀ tí mo sọ nípa àtùpà, I'm talking about lamp. Rotalo zuteli tí ò ní nánú gbogbo kí ni àtùpà? Ẹ tó bá rí àtùpà tó o bá ní, tó o bá nínú òrì ríran, ọ̀pọ̀lọpọ̀ yóò máa wá káàkiri ni. Ó wá tó gẹ́ o, ìwákiri rẹ tó gẹ́ ní orúkọ Jésù. Olúwa, tan ìmọ́lẹ̀ sí àtùpà ayé mi. Àtùpà ayé mi, mú iná jáde. Ah, ríran, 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 ríran. Ó yá, lórúkọ Jésù, àtùpà ayé mi, mú iná jáde. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi tanná sí. Ó yá, lórúkọ àtùpà ayé mi ò gbúdọ̀ kú ní orúkọ Jésù. Àtùpà ayé mi ò gbúdọ̀ kú. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù níbi tó wà yẹn dáadáa. Màlúù dàlú sàwúrà pauli kauli síra. Borúkọ ìwọ tó ti ṣe fídíò yẹn, ó yá, bẹ̀ sí ṣí ẹ, ó dandan kó ṣí ẹ ní borúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Àtùpà ayé mi kó mú ìmọ́lẹ̀ jáde. Ó yá, lórúkọ Jésù. Ó yá, agbára túnidá lórúkọ èyí tó pa àtùpà, agbára túndé èèyàn lórúkọ èyí tó pa àtùpà rẹ tí ò jẹ́ kí ìmọ́lẹ̀ ó tàn, agbára túndé èèyàn lórúkọ Jésù tí ò jẹ́ kí ògo kó bú jáde. Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Mẹsẹ́rì kéré orí pàtàlíà ambratoli katalia ọ̀sátàlíà. Mò ń gbórúkọ kan, ta ló ń jẹ́ Ngozi rètà ló zèké tèlíàdà? Ó lè yẹrẹ nípa ìwọ ló tún ní Ngozi nínú lọ́rọ̀ Yorùbá báyìí. Mùkó pèrèdà kàtàlíà, ta ní ń jẹ́ bẹ́ẹ̀? Ní orúkọ Jésù, ó yá, tàn ìtùpá ayé mi, mú ìmọ́lẹ̀ jáde. Ó yá, pọ̀ orúkọ Jésù. Let there be light, let there be light, let there be light, let there be light. Màróbà gàdálì prada. Àtùpà ayé mi tàn. Ó yá, tàn, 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 tàn. Àtùpà ayé àwọn ọmọ mi tàn, kó o mú ògo jáde. Ó yá, pọ̀ orúkọ Jésù. Àtùpà iṣẹ́ mi tàn ní orúkọ Jésù. Àtùpà ilé mi tàn ní lórílẹ̀‐èdè. Àtùpà mi tàn lórílẹ̀‐èdè. Àtùpà mi tàn. Ọmọ Ọlọ́run, gbàdúrà dáadáa ní orúkọ Jésù. Lórílẹ̀‐èdè, àtùpà rẹ kó tàn ní orúkọ Jésù. Láàrin ẹbí, àtùpà mi kó tàn. Ó yá, kò gbúdọ̀ dòkú. Àtùpà mi ò gbúdọ̀ kú. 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 Lẹ́nu iṣẹ́, àtùpà iṣẹ́ mi ò gbúdọ̀ kú. Ó yá, ògo fara, ògo fara, ẹwà bújáde borúkọ Jésù. Ògo ayé mi fara, ògo ilé mi fara, ògo àwọn ọmọ mi fara borúkọ Jésù. Àtùpà ayé rẹ láti tàn jáde ni. Ó yá, ó yá, ó yá. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Àtùpà exam yẹn, gbogbo agbára tó ní kó máa jòdó, tó ní kó máa jòdó lórí exam yẹn, pé kó máa jòdó, kó máa jòdó, ní orúkọ Jésù, àtùpà exam yẹn kó tàn jáde. Tàn, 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 tàn. Gbogbo agbára tó ní òní pass kìíní yẹn, ní orúkọ èèyàn tó bẹ́ẹ̀ bínú, ní orúkọ Jésù, tó ní òní pass kìíní yẹn, kólúwa kó gbà lẹ́nu fún mi ní orúkọ èèyàn tó bẹ́ẹ̀ bínú, ní èyí tó sọ pé, tó sọ tó ní pé òní pass kìíní yẹn sẹ́ rìkà àní, mo ní kó Olúwa kó bá ń gbà lẹ́nu ní orúkọ Olúwa. Gbà ní ẹnu, ẹnu tó fi sọ yẹn, Olúwa gbà.
Ní orúkọ Jésù, Olúwa fi ẹnu ẹ gbolẹ̀. Ẹnu ọ̀tá rẹ kó fi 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 gbolẹ̀. Kí ìwọ kó lẹ́nu ọ̀rọ̀. Ó yá, kó lẹ́nu ọ̀rọ̀ lọ́wọ́ Ọlọ́run ilé ìṣàn ní orúkọ Jésù. Exam yẹn, kó pass ẹ̀. Ó yá, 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 kó pass ẹ̀. Ọwọ́ Ọlọ́run kó ka yí ẹ̀. Mo ní ọwọ́ Ọlọ́run kó ka yí ẹ̀. Mo ní ọwọ́ Ọlọ́run kó ka yí ẹ̀. Mo ní ọwọ́ Ọlọ́run kó ka yí ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ Ọlọ́run kó ka yí ẹ̀. Mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ Ọlọ́run kó ka yí ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù, ẹ má bínú, mo mute kìíní yẹn. Ah, hallelujah, hallelujah. Orúkọ Jésù, Olúwa, mo ti dé o. Olúwa, ọ̀rọ̀ mi yóò dayọ̀ ní ọdún yìí. Ah, masato tòlí kàtàlíà. Ọ̀rọ̀ mi kó dayọ̀ ní ọdún yìí. Ọ̀rọ̀ mi kó dayọ̀ ní ọdún yìí. Ọ̀rọ̀ mi kó já sí ọpẹ́ ní ọdún yìí. Ọ̀rọ̀ mi kó mú ògo lọ́wọ́ ní tẹ́rì pàṣátàríà. Orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó di ayọ̀ ní ọdún yìí sẹ́. Ọ̀rọ̀ mi kó di ayọ̀ ní ọdún yìí. Bẹ́ẹ̀ kó pọ̀ orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ́gbára, ní orúkọ Jésù. Màsọ́tòtò ní kàtàlíà, ní orúkọ Jésù, ọ̀rọ̀ mi kó dayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ó yá, ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ torí mo ti sọ fún bàbá. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ó yá o, ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bàbá. Ọ̀rọ̀ ayé mi dayọ̀, mo ti bólúwa sọ o. Ó rá ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ nítorí mo ti sọ fún bàbá. Ó yá o, ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí mo ti bólúwa sọ o. Ọ̀rọ̀ mi ti dayọ̀ nítorí gbogbo agbára tó ló tì kó ṣègbé. Gbogbo agbára tó ní òní rí gbà kó sọnù. Ohun tó ń jayé rẹ lógun kó bàjẹ́. Iṣẹ́ òkùnkùn nínú ayé rẹ kó dasán. Àṣẹ Olódùmarè ni. Ó yá, ó yá, gbogbo ọwọ́ tí ń yọ ayé rẹ nù, kọ́lọ́run kó gé dànù. Ire rẹ kó dé. Ìrètí mi ti dé. Ìrètí mi ti dé o. Gbogbo ojú ni ó fi wọ́n para pọ̀ bàbá mi. Ó yá, ìrètí mi ti dé. Ìrètí mi ti dé. Ó yá, gbogbo ojú ni ó rí wọ́n para pọ̀ bàbá mi yọ. Ó di dandan kọ́ ni kó bí ọmọ rẹ láyé. Ó di dandan kọ́ pé o lọ́kọ láyé. Ó yá, ó yá, ó di dandan kó rí ìwé ìgbélú rẹ gbà. Ó yá, lórí ọmọ, ó dandan kó ní ayọ̀sẹ́. Oníṣẹ́ ìrètí mi ti dé. Ìrètí mi ti dé. Gbogbo ojú ni ó rí wọn para kò wá bá mi. Gbogbo ẹnu ẹ̀gbọ́n ó dòkè. Ìrètí mi ti dé. Ó yá o, ìrètí mi ti dé. Bàbá, gbogbo ojú ni ó rí. Bàbá mi má, gbogbo ojú ni ó rí o. Ó yá, gbàdúrà, gbogbo ojú ni ó rí. Ó yá, orúkọ Jésù. Mo ní sẹ́, gbogbo ojú ni ó rí. Wọn pa ó yá sẹ́, lórúkọ Jésù, gbogbo ojú ni ó rí sẹ́. Wọn para kò wá bá. Ó di dandan kọ́ gbọ́, gbogbo ojú ni ó rí. Wọn para kò wá bá mi yọ. Gbogbo ojú ni ó rí sẹ́. Wọn para kò wá bá. Ó yá, ó yá, gbogbo ojú ni ó rí. Wọn ó di dandan sẹ́. Ó gbogbo ojú ni ó rí.
Gbogbo ojú ni ó rí. Gbogbo ojú ni ó rí sẹ́, má fara kò wá bá mi yọ̀. Ó porúkọ Jésù. Ire mi tó jáde. Ire mi tó tọ́ sí mi, Olúwa mú lé mi lọ́wọ́. Agbára túnidé ènìyàn, òun fẹ́ kó fi agbára yẹn bú o. Ọlọ́run fẹ́ kó ṣe rere. Ọlọ́run fẹ́ kó pọ̀ sí ohun rere, ohun rere gbogbo Ọlọ́run fẹ́ fún ọ. Ohun rere, Ọlọ́run fẹ́ yàǹda ohun rere fún ọ. Má rò pé Ọlọ́run ló ń jẹun yá o. Lóòótọ́, Ọlọ́run lè múyàn sínú ipò kan, ṣùgbọ́n kò ní pé kankan kó pa. Ó ní after you have suffered a little while, the Lord will settle you and establish you. Ọlọ́run ò fẹ́ kó wà ní ìyàpẹ́. Báwo ló ti mọ̀ pé alágbára ni nígbà tí ò bá fara rẹ̀ hàn? Kọ́ pé Ọlọ́run ní agbára, kéèyàn kan sọ fún pé Ọlọ́run ní agbára, Ọlọ́run lágbára, mú ọ pé yes, ó lágbára, ó lágbára. Ok, báwo mo ṣe fẹ́ mọ̀ pé ó lágbára? Ọlọ́run lè ṣe. Báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé Ọlọ́run lè ṣe? Àfìgbà tó bá fi àmì hàn, àárọ̀ Ọlọ́run sójú. Àgbà tó bá ó dẹ̀ fẹ́ fi àmì hàn lórí ayé ẹ̀ pé òun lè ṣe. Ọ̀pọ̀ orúkọ Jésù, ire mi tó dé. Gbogbo agbára túnidá tó tó ayé mi dá tí ò fẹ́ kí ire kó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo agbára túnidá ènìyàn tí ò fẹ́ kí n rí gbà. Ó ń dìlẹ̀ àwọn ṣàtàlẹ̀ kò ní pé kí iṣẹ́ yẹn ò dáa, èèyàn ní kò fẹ́ kó gbádùn iṣẹ́ yẹn. Gbogbo agbára túnidá lórí ayé mi o, Olúwa bàjẹ́. Ẹni tó ń tú ayé mi dá, ẹni tó ń tú iṣẹ́ rẹ dá, tó já tí ò fẹ́ kí iṣẹ́ rẹ kó jọ, ẹni tó ń tú iṣẹ́ rẹ dá tí ò fẹ́ kí iṣẹ́ rẹ kó lógo, ẹni tó tún ìrìn àjò rẹ dá, òfurufú lẹ̀ pé kó lọ sórílẹ̀-èdè ibòmíì kó lè ṣe rere ni. Agbára tó ń tún mi ayé mi dá tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ lórílẹ̀-èdè tí mo wà yìí. Gbogbo agbára tó ayé mi dá rẹ́kà pálísà onígbà tí Ọlọ́run dá oní dáadáa ni. Gbogbo yẹn tó tó ayé mi dá o, gbogbo ipá èèyàn, gbogbo ohun tó tó ayé mi dá lórí ayé mi o, ṣègbè, ṣègbè, ṣègbè. Gbogbo agbára náà kó bàjẹ́. Ó yá, orúkọ Jésù, agbára tó tó ayé rẹ dá, masato tó lẹ́kàtà màtótó ní kapaliwa rekatali kapaliwa, ó yá, ó yá, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, gbàdúrà sẹ́, gbàdúrà sẹ́, gbàdúrà sẹ́, ní orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára, gbogbo agbára tó tó ayé mi dá, ètò tó rìn àjò mi dá, ìrìn àjò ọdún 1 tó sọ di ọdún 7 fún ọ, ní orúkọ Jésù, ó yá, agbára náà kó bàjẹ́, ìṣe náà kó bàjẹ́, ohun náà kó bàjẹ́. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù dáadáa. Gbogbo agbára tó tó ayé mi dá, gbogbo ipá èèyàn tó tó ayé mi dá, ní orúkọ Jésù, ó yá, bàjẹ́, bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ńgbà tá máa gbàdúrà ọlọ́jọ́ 7 tá a pa fájà omi símọ́ yẹn, mi ì sọ ilé fún ẹ kó lè wà ń bẹ́ o. Tó bá wà ń bẹ́, ò bá jẹ́. I have learned being in this for a little while, just a little time, that even though it's two, kò bá jẹ́ èèyàn méjì ló wà wájú mi, bá ṣe máa gbàdúrà rèé pé èèyàn méjì yìí ò bá jẹ́ ẹnìkan tẹ ọkàn yẹn bá ti sọ jí, ohun tó ṣe pàtàkì nìyẹn. Kò bá jẹ́ méjì, kò bá jẹ́ ọ̀kan, tọkàn wọn méjì yẹn bá ṣàṣì fẹ́ gbàdúrà, kò tí kékeré ni. Mi ì sọ lè pé púpọ̀ wọ́n kàn ń sọ kankan lè wà ń bẹ̀ ni. Ọba wù ẹ́ kó jókòó. Ọlọ́jọ́ 7 kó gbàdúrà yìí fún omi ìwẹ́ kó wà ń bẹ̀. Bá ṣe ń gbàdúrà, ẹlẹ́mìí Ọlọ́run tún sọ fún mi again. Ọ̀pọ̀lọpọ̀ ti béèrè time pé ìgbà wo ni ìyẹn mi wá ti lè sọ. Mo pé a ní program ní àárín ọ̀sẹ̀ yìí tó ń bẹ̀ láti Sunday, á dẹ̀ parí Wednesday. Ìránṣẹ́ Ọlọ́run bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ni, Reverend Victor Adeyemi, and Pastor Bolu is going to be in our midst. Lẹ́yìn ìgbà tó bá parí àdúrà yẹn tán ni mo pé a lè set, torí àkókò àgbà àkókò mi ìbá ní ká bẹ̀rẹ̀ Monday yìí, ṣùgbọ́n báyà bá parí àdúrà yẹn, ohun tí ó ṣe pàtàkì tí mo kàn ń sọ ni pé ní ọlọ́jọ́ 7 tá a gbàdúrà sómi, omi ọjọ́ kan ni, omi fún ọjọ́ kan, o lè láti fi omi ẹ̀wẹ̀ lọ́jọ́ kan yẹn. Ẹni tó fi àmì sí ẹ lára á lọ sí i, á dàbí eré mo sọ̀rọ̀ yìí o. Ẹni tó fi àmì sí ẹ lára á lọ. O ò lè parí ọjọ́ 7, wàá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀. Àfi kó o la máa múra, ìwọ gan kó o máa lọ múra. Ẹni tó Olúwa sọ pé tó fi àmì ẹ mọ̀ pé Ọlọ́run àdúrà ń gbà míì, ó fẹ́ ṣìyanu ayé ẹnìkan ni, ó fẹ́ ṣìyanu ayé ẹnìkan ni. Mo ti padà sílé bẹ́ẹ̀ ni. Ó fẹ́ ṣìyanu ayé ẹnìkan ni. Gbogbo àmì táyé fi ṣẹlá lónà lòró yìí náà, mo fẹ́ kó gbòòrò tiẹ̀ dání. Gbogbo àmì, ṣùgbọ́n mo fẹ́ ká bá agbára tó tú ẹ dá, tó tú ẹ dá, Tó tú ayé ẹ̀ dá, kò yẹ kó wà ńbẹ̀ yẹn. Gbogbo agbára tó tú ọ dá, tó tú ẹ dá, tí Ọlọ́run ò bá lè gbẹ, ta ló fẹ́ gbà ọ́? Tọ́lọ́run ò bá lè ṣe inú àdúrà, èmi ò mọ́jú lè lọ. Tọ́lọ́run ò bá lè ṣe, tí Ọlọ́run ò bá, ta ló mo máa fẹ́ lọ? Èmi ò mọ, mi mọ̀nà mi ò, mi mọ ìyáláwó, mi lọ́bẹ̀ rí, mi tẹ mọ bẹ̀. Níbo mo tó fẹ́ bẹ̀rẹ̀ nígbà tí Ọlọ́run ò bá lè ṣẹ́gun fún mi? Níbo nìyẹn ti fẹ́ bẹ̀rẹ̀? Tó o bá rí, tó o bá gbàdúrà, tádùá ò jẹ́, níbo nìyẹn ti fẹ́ bẹ̀rẹ̀? Ó porúkọ Jésù, ó gbà mí ni o. Jákọ́bù ó gbá Ọlọ́run mú, ó ní òní lọ, àfi dandan kó ṣe tèmi, àfi dandan kó ṣe tèmi, àfi dandan kó yanjú ọ̀rọ̀ mi sẹ́ o lórúkọ Jésù, àfi dandan kó ṣe tèmi. Òní dandan ni Jésù yóò sọ̀rọ̀ mi rò. Òní dandan ni Jésù yóò sọ̀rọ̀ mi rò. Òní dandan yóò dárí. Òní dandan yóò dárí. Ó porúkọ Jésù lónìí. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Olúwa gba àtúnidá ní orúkọ Jésù. Èèyàn tó tú ayé mi dá ní orúkọ Jésù, èyí tó tún ìrìn àjò mi dá, èyí tó sọ àjò ọdún kan, tó sọ ọjọ́ 7, ọdún 7 mọ́ lọ́wọ́ ní orúkọ Jésù, tó sọ ọdún 7, èyí tó sọ ọdún 14 years mọ́ lọ́wọ́, ó yá, lórúkọ Jésù, ní orúkọ Jésù, agbá àtúnidá ní orúkọ Jésù, agbá àtúnidá ní orúkọ Jésù, agbára èèyàn tá túnidá lórí ayé mi, bàjẹ́, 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 gbàdúrà, bàjẹ́, ó yá, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́, orúkọ Jésù. Agbá tó tú ayé rẹ dá, ètò tú ayé rẹ dá, ètò tú iṣẹ́ rẹ dá ní orúkọ Jésù, ètò tú ayé àwọn ọmọ rẹ dá ní orúkọ Jésù, agbá túnidé ní orúkọ Jésù lórí ayé mi, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, orúkọ Jésù. Rìkàtàlíàdà so pàtàlì síta orúkọ Jésù. Agbá túnidé nìyà, agbá tó tó ayé mi dá, agbá tó tó ayé àwọn ọmọ mi dá, ètò jẹ́ kí ayé mi ò tẹ̀síwájú, orúkọ Jésù, ètò jẹ́ tó dá tó dé ògo rẹ gúnlẹ̀, ó yẹ, ó yẹ o, ní orúkọ Jésù, agbá náà, ó yá, bàjẹ́, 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 Olùgbàlà, bàjẹ́, Olùgbàlà, bàjẹ́. Ò bá múra ní orúkọ Jésù, mo ní kó jáyé rẹ gbà ní orúkọ Jésù, mo ní kó jáṣẹ́ rẹ gbà, mo ní kó jáyé ọmọ rẹ gbà ní orúkọ Jésù, mo ní kó jára rẹ gbà, ó yá, lórúkọ Jésù lónìí, agbára ní orúkọ Jésù, màtó tẹ̀líà màsátàlíà màróbẹ̀gẹ̀bà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ó yá, bàgbà náà jẹ́. Ọlọ́run tó pọ̀ ní pátágbà, Olúwa bàgbà náà jẹ́ lórí ayé mi, Olúwa bàgbà náà jẹ́ ní orúkọ Jésù lórí ayé àwọn ọmọ mi, Olúwa bàgbà náà jẹ́ ní orúkọ Jésù lórí iṣẹ́ mi, Olúwa bàgbà náà jẹ́. Gbàdúrà sẹ́, agbára, agbára èèyàn ètò tó ayé mi dá, agbára ọ̀tá ètò tó ìrìn àjò mi dá ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pátágbà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, bàgbà náà jẹ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní màmá, kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, èmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Ó yá, mo ní kí ló gbọ́ sẹ́? Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ó di ẹkọ gbọ́ láyé o. Ìròyìn ayọ̀ ni mo gbọ́ létí mi, tèmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, mo ní òdìdẹ kó gbọ́sẹ́ o. Ìròyìn ayọ̀ ni mo gbọ́. Wọ́n ní nínú ilé mi, tèmi á dára, èmi kò ní ṣòro ṣe o. Mo gbọ́ o, ìròyìn ayọ̀. Yóò pé èèyàn láyé ó lè jìyà gbé o, tọ́lọ́run á sì wọ ẹni ẹ̀ràn, tọ́lọ́run á máa wo ẹni ẹ̀ràn. Olúwa àwọn òmíràn ni tó o bá fẹ́ nu ara ẹ wí, Ọlọ́run á máa wò ní.
A máa wò ní ìwọ ló fẹnu ara rẹ rí, ìwọ ló fẹ́ ẹnu ẹ̀kọ́ má jẹ ohun tí ò ní jẹ wọ́n lọ́pẹ́ mi ní jẹ léyìí o. Ọlọ́run ti sọ fún ẹ, ó ní ẹni tí ń béèrè ní rígbà. Kó o dákẹ́ tó ń wò, olùwẹ̀ kan ń wò lásán ni o. Tó o kanlẹ̀kùn, kò ilẹ̀kùn ò lè ṣí. Ẹni tó gun ayé ń jà, tó gun ayé ń lé, tó o bá ké pe Ọlọ́run kò lè gbọ́, á kàn máa wò ọ́ àfi tó o bá ṣe kó dá sí. Ó pa orúkọ Jésù àníṣe ní orúkọ agbára túnidá bàjẹ́ lórí ayé mi. Gbogbo agbára tó tún ìrìn àjò mi dá tí ò fẹ́ kí ògo kó jáde, gbogbo agbára tí ò fẹ́ kí ògo mi tàn, gbogbo agbára tí ò fẹ́ kí n lọ́mọ. Ṣèbí o bá sọ pé o ní láti gbé ọmọ ni, o ti lọ sọ̀rọ̀ dókítà, wọ́n ní nǹkan ń ṣe ọ ni. Ṣèbí nǹkan ò ṣe ọ, gbogbo kí ló wá ń ṣẹlẹ̀ tí ò jẹ́ orí tiẹ̀? Gbogbo agbára túnidá, gbogbo agbára tí ń fẹ́rẹ̀ dànù, gbogbo agbára tí ń yíre dànù, gbogbo agbára túnidá ènìyàn lórí ayé mi o, tí ò fẹ́ kí ògo mi tàn, tí ò fẹ́ kí n rí tèmi ṣe, gbogbo agbára tí ò fẹ́ kí orí tiẹ̀ gbà, gbogbo agbára tó nù fẹ́ tẹ̀ ọ́ rì ní orúkọ Jésù. Èèyàn tí ń bá ayé rẹ bínú, èèyàn tó ń bó ògo rẹ jà, ó yá, ó yá o, ní orúkọ Jésù. Olúwa gbà mí, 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 ó yá, gbà mí, ó yá, gbà mí, ó yá, gbà mí, má dákẹ́, gbà mí, má dákẹ́, gbà mí, má dákẹ́, gbà mí, Olùgbàlà, má dákẹ́. Sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run kó má dákẹ́ o. Olúwa rí ìpọ́njú mi lónìí, Olúwa wo ìdààmú mi lónìí, Olúwa wo wàhálà mi lónìí, ní orúkọ Jésù. Má dákẹ́ kó gbèjà mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, kálọ́run má dákẹ́ kó gbèjà ẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó gbé òróró yẹn dání. Mo fẹ́ kó mú òróró yẹn. Mi ní kó fi tọ́ orí ẹ, mo ní kó bẹ̀ sí kó máa fi kó fi ra orí ẹ. Mo ṣe ń ra orí yẹn ni, orí tó ń dán yìí, máa fòróró yẹn rá bẹ́ẹ̀ wájú orí ẹ. Gbogbo àmì kámì tí ayé ṣe sí mi lára, gbogbo àmì àṣetì tí ayé fi mí sí, tó fi sí orí mi, tó bá ti wù ẹ́ báyìí, wọ́n pe ẹ fi ẹ múlẹ̀, ẹ má bá rin o. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ohun ẹ̀mí, àfi tí Ọlọ́run bá ṣí ẹ lójú, ó ń bẹ, nǹkan ń bẹ ẹnu ẹ̀mí o. Àfi tí Ọlọ́run bá ṣí ẹ lójú, wọn pé nǹkan kan wà, nǹkan wà, nǹkan wà, nǹkan wà. Ọ̀pọ̀lọpọ̀ kò yẹ ọkọ̀ rò pé bóyá nǹkan mo ti wọ ibì kan rí, mo ṣe wọlé, mo ṣe wọ bẹ̀ lójú, ó look beautiful, ó fine, ṣùgbọ́n nǹkan ń ṣẹlẹ̀ lẹ́nu ẹ̀mí. Ọlọ́run bá ṣe ẹ lójú, ó mọ̀ pé nǹkan ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe lásán kan ló ń ṣe ọ́, lásán kan ní kíní yẹn ń dààmú ẹ̀. Wọ́n ní kàn ń ṣe mí ni, wọ́n kàn ní pé it's just normal. Ó ṣe jẹ́ pé ìwọ nìyẹn ló ń ṣe, kò ṣiṣẹ́ lòmíì. Orúkọ Jésù, gbogbo àmì tí ayé fi sí mi lára, gbogbo àmì táyé fi sórí iṣẹ́ mi o, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi parẹ́. Gbogbo àmì àmúbọ́, gbogbo àmì àṣetì, àìlọ́kọ, àrọ́kọ, àrọ́mọbí, gbogbo àmì tí ń lórí ìdànù ní orúkọ Jésù, gbogbo àmì kámì ní ara mi, lórí mi, gbogbo àmì tí ayé fi sí ọ tó fi síwájú orí mi o, gbogbo àmì tó gbé ọ pamọ́, èèyàn kan gbàdúrà, àmì tó gbé ayé rẹ pamọ́, àmì tó gbé mi pamọ́ tí ò jẹ́ káyé olóore rí mi, gbogbo àmì kúlà kíta wúrẹ́ pàórí sí kàtà, gbogbo àmì tó gbé ayé mi pamọ́, gbogbo àmì tó gbé iṣẹ́ mi pamọ́, gbogbo àmì tó gbé ayé àwọn ọmọ mi pamọ́, gbogbo àmì tó gbé ògo mi pamọ́, ní orúkọ Jésù lónìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́ fún mi. Àbárùn gbọ́ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pàmì rẹ, ó yá, ẹ pàmì àṣetì rẹ, ó yá, ẹ pàmì àmúbọ́ rẹ. Ọba gbàdúrà, Olúwa pàmì rẹ nú ayé mi. Màsáàdà kúdàgàbà, bọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ẹ pàmì rẹ nú ayé mi. Ó yá, ẹ pàmì rẹ nú ayé àwọn ọmọ mi. Ó yá, pọ orúkọ Jésù. Ọlọ́run bá mi pàmì rẹ, Ọlọ́run bá mi pàmì rẹ. Àmì tí ò jẹ́ kí n rọ́kọ, àmì tí ò jẹ́ kí n rẹ́mọ bí, àmì tí ò jẹ́ kí n ríṣẹ́, àmì tí ò jẹ́ kí n ríwèé ìgbélú mi, ní orúkọ Jésù. Àmì tí ò fẹ́ kí n pọ̀ sínú rẹ, àmì tí ò fẹ́ kí ire kó dalẹ̀ fún mi, ó yá, ó yá, wọ́n á jẹ́ kó rí ṣe díẹ̀, wọ́n á tún dọ̀nà rú. Ó yá, ó yá, gbogbo àmì tí ń da ọ̀nà mi rú.
Gbogbo àmì tí ń da ayé àwọn ọmọ mi rìkàtà, tí ń da ògo dànù. Ó yá, ó yá, gbogbo àmì tí ò fẹ́ kí n rí ìyanu. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, mú àmì kúrò nú ara mi. Ó yá, mú kúrò, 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 mú kúrò. Ó yá, mú kúrò, Olùgbàlà, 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 mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò, bàbá, mú kúrò, gbàdá gbàdúrà. Olúwa, mú kúrò gbogbo àmì tí ò jẹ́ kí n rọ́nà lọ lórílẹ̀‐èdè yìí. Ah, o ti débẹ̀ tipẹ́tipẹ́ ẹ, o ti dé orílẹ̀-èdè yẹn, o ti dé ìlú yẹn tipẹ́tipẹ́, ṣùgbọ́n ó dàbẹ̀ pé o ṣẹ̀ débẹ̀ lánàá ni. Mùràbà yàdà màwúràbà yàdà dèdè màsáìrì kèrìyàdà màórí píùrì kìtàlíà níka píùrì kàtà. Gbogbo àmì tó sọ mí di kúrẹ̀tẹ̀ lórílẹ̀‐èdè yìí, ní orúkọ Jésù. Gbogbo àmì tí ò jẹ́ ń tẹ̀síwájú lórílẹ̀‐èdè tí mo wà yìí, ní orúkọ Jésù. Gbogbo àmì tí ò jẹ́ ń tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ mi, ní orúkọ Jésù. Gbogbo àmì kámẹ́ gbórúkọ Jésù. Gbogbo àmì tí ń gbọ́n rẹ̀ dànù, ní orúkọ Jésù, lọ́wọ́ atúnidẹ́ ènìyàn láyé, ní orúkọ Jésù, lórí ayé mi, Olúwa, pàmìrẹ́, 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 gbàdúrà, pàmìrẹ́, Olùgbà, parẹ́, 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 Olùgbàlà, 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 parẹ́, Olùgbàlà. Gbàdúrà kó mú ọ̀rọ̀ rẹ gírí rìkàpálíàdà. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ogun ọ̀rẹ́ bá ń pàmì rẹ, ó yẹ pàmì ọ̀tá rẹ lórí ara mi, ẹ pàmì ọ̀tá lórí ayé mi, ẹ parẹ́ dànù. Ó yá, ẹ parẹ́, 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 parẹ́. Pépé Ọlọ́run kó pa àmì rẹ lára rẹ. Gbogbo àmì tí ń fa iṣẹ́ sẹ́yìn, gbogbo àmì tí ń fa iṣẹ́ mi sẹ́yìn, gbogbo àmì tí ń fa ògo mi sẹ́yìn, gbogbo àmì tí ń fa ayé àwọn ọmọ mi sẹ́yìn, gbogbo àmì tí ń fa ìtẹ́jú aṣáájú mi sẹ́yìn, ó ní orúkọ Jésù, Olúwa, parẹ́ lónìí, Olúwa, parẹ́ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Rántí pé Ọlọ́run kọ́kọ́ fi àmì sí Kéènì lára. Ó ní pé aláǹsáǹsá èèyàn ló jẹ́ ẹ́. Ah, ó wá sọ pé ẹni tó bá rí mi á pa òun o, wọ́n á pa òun o. Ah, Ọlọ́run bá bu àmì jó ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ fi yẹn sí lára ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì ti fàmì sí lára. A kọ̀ rí pé ó dà sọ pé ohun tó bá ti ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní, tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì, tó ń dẹ̀ kẹta, mọ́mọ́ dákẹ́. It's just natural, it's okay. Èyìnbó ló ṣe ń sọ. O gbàdúrà dáadáa. Ohun tó ń ṣẹlẹ̀ ní tó jókòó, tó wọ ẹbí rẹ, tó wọ ayé àwọn ọmọ, tó wò pé gbogbo ẹ̀ ó fẹ́ dà bákan, ó fẹ́ rí ẹ̀, ó máa ń jọra wọn lọ. Last year, ó tún fẹ́ dàbẹ́ lọ́dún yìí. Ah, ó yà tètè máa bá wí. Ẹni tó dákẹ́ tiẹ̀ bá dákẹ́ nù, ó porúkọ Jésù. Ẹni tó bá dákẹ́ tiẹ̀ bá dákẹ́. Ah, ó dẹ kó bọ́, ó dẹ kó bọ́, ó dẹ kó bọ́. Eléyìí ò gbúdọ̀ ṣẹlẹ̀ sẹ́, eléyìí ò gbúdọ̀ jẹ́ tèmi. Mo kọ eléyìí o, mo kọ eléyìí, Olódùmarè. Mo kọ eléyìí sẹ́, mo kọ eléyìí, mo kọ. Àwọn èèyàn dé lẹ́yìn mi, wọ́n rí tí wọ́n ṣe, ó wá kàn mí, wọ́n sọ pé ó ti sẹ́. Ah, àwọn tó bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè yẹn, àwọn tó fọ̀nà ló wá di pé wọ́n tún fẹ́ bàdá bọ̀ ọ̀nkú. Báwo wá ní ọ̀rọ̀ yín báyẹn? Báwo wá ní ẹ̀ wọ́n tó wá jù ẹ̀ lẹ̀? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìgbà tó ti parí school, ẹlòmíì ò tẹ̀ tí ìmọ̀ ìgbà tó yẹ kó bẹ̀rẹ̀. Ẹ àwọn ló sọ pé ẹ bá ẹ bọ́ọ̀dì yẹn, ẹ lọ ṣe lé, ẹ lọ ṣe lé. Ọlọ́run gbà mí lórúkọ Jésù. Gbogbo àmì tó sọ mí di èrò ẹ̀yìn láyé, ní orúkọ Jésù. Gbogbo àmì ọ̀tá, ní orúkọ Jésù. Gbogbo àmì ẹni bí, ní orúkọ Jésù. Gbogbo àmì atúnidá ènìyàn, ní orúkọ Jésù, tó ń jẹ́ kí ọjọ́ rẹ lọ, ní orúkọ Jésù, tí ń gba àkókò dànù, ó yá, ó yá, lórúkọ Jésù, tí ń gba ìṣeré dànù. Gbogbo àmì kámi orí ayé mi o, Ọlọ́run parẹ́ lónìí. Mú ọwọ́ ènìyàn kúrò lórí mi, mú ọwọ́ ọ̀tá kúrò nínú ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Ó yá, mú kúrò. Pọ orúkọ Jésù, mú ọwọ́ ẹni bí kúrò lórí ayé mi sẹ́. Ọmọ Ọlọ́run, pọ orúkọ Jésù dáadáa. Ó yá, mú ọwọ́ ọ̀tá kúrò lórí ayé mi. Masira kaliba kúrò paori sira mi ure peori kaliba sira matoto like regade matote dikata masoto liaba. Orúkọ Jésù, mú ọwọ́ ènìyàn kúrò lórí ayé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní wá ràn ayé mi lọ́wọ́, mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́ o. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde o.
Ó bàbá, wá ràn mí lọ́wọ́. Bàbá o, wá ràn ayé mi lọ́wọ́. Ó Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Mo ní bàbá, wá ràn ilé mi lọ́wọ́. Ọlọ́run o, mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Bàbá mímọ́, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó tó gẹ́, wá ràn mí lọ́wọ́. Bàbá mímọ́ o, wá ràn ayé mi lọ́wọ́. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Igi rẹ tó gbẹ yóò di tútù. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ọwọ́ Ọlọ́run yóò wà lára rẹ. Ọwọ́ tó bu àṣírí yóò wà lára rẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde sẹ́ o. Bàbá mímọ́, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Lórí ayé mi, Èdùmàrè, gbéṣẹ́ rẹ. Ó yá, gbàdúrà. Èdùmàrè, mo ti retí. Ah, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Gbàdúrà. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, múra sọ̀rọ̀ rẹ. Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Bàbá mímọ́, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó yá, ó yá, Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó Èdùmàrè, gbéṣẹ́ rẹ dìde. Ó orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ìyanu. Àdúrà ẹnìkan nìyẹn o. Olúwa, jẹ́ kí n rí ìyanu lórí ayé àwọn ọmọ mi, jẹ́ n rí. Lórí iṣẹ́ mi, jẹ́ n rí. Olúwa, jẹ́ kí n rí ìyanu, 48 hours miracle. Èèyàn kan, 48 hours miracle, 48 hours miracle, níbi tí o tiẹ̀ wá lérò kó wá jáde fún ọ ńbẹ̀. Olúwa, jẹ́ kí n rí ìyanu. Ayé àwọn ọmọ mi jó rí ìyanu. Olúwa, jẹ́ kí n rí ìyanu. Lẹ́nu iṣẹ́, jẹ́ n rí ìyanu. Nírìn àjò mi, Olúwa, jẹ́ kí n rí ìyanu. Gbàdúrà k'Olúwa kó fún ọ ní ìyanu. Ọ̀rẹ́ kó dayọ̀, ọ̀rẹ́ kó já sọ́pẹ́. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ayé ẹ, ojú ò ní tì ọ̀nà rẹ, ojú ò ní tì iṣẹ́ rẹ, ojú ò ní tì ayé àwọn ọmọ rẹ. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, mo gbàdúrà fún yín, mo ní kẹ́ ẹ rí ìyanu. Ọwọ́ atúnidá ènìyàn lórí ayé yín kó ṣègbé. Ọwọ́ atúnidá lórí ayé àwọn ọmọ yín kó ṣègbé. Ọwọ́ tó tú ọ dá lórúkọ Jésù kó ṣègbé. Ọwọ́ náà kó sọ agbára nù lórí ayé rẹ. Ọwọ́ náà kó sọ agbára nù. Ọwọ́ náà kó gbẹ dànù ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó pàdé ọwọ́ rẹ, kó o ṣe rere. O ò ní gbàgbànú àdúrà. Mo gbàdúrà fún gbogbo èyí tí ń gbàdúrà lábẹ́ àdúrà yìí, gbogbo ẹ̀yin tí ń wá sábẹ́ oore ọ̀fẹ́ láti wá gbàdúrà. Mo gbàdúrà lórúkọ Jésù, àdúrà yín kó gbà. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, gbọ́ àdúrà wọn. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, gbọ́ àdúrà wọn. Ọlọ́run tó ń gbọ́ àdúrà, tó ń gbọ́ àdúrà, Ọlọ́run tó ń gbọ́ àdúrà wọn tiẹ̀ gbọ́ àdúrà àwọn èèyàn yìí. Àwọn èèyàn yìí ti dé lórúkọ Jésù, ó yá, ṣí ilẹ̀kùn àánú fún wọn. Àwọn èèyàn yìí ti wá, ó yá, ṣí ilẹ̀kùn àánú fún wọn ní orúkọ Jésù. Gbogbo ẹni tí ń bẹnu àdúrà yìí, ilẹ̀kùn àánú kó ṣí. Àṣẹ Olódùmarè ní lórúkọ Jésù, kiri yẹn kó tẹ̀lé ọ. Ilẹ̀kùn àánú kó ṣí fún ọ níbi gíga láyé ní orúkọ Jésù. Ilẹ̀kùn àánú kó ṣí lórí ọmọ inú ayé rẹ. Ilẹ̀kùn àánú kó ṣí lórí ọmọ lẹ́nu iṣẹ́ rẹ. Ilẹ̀kùn àánú kó ṣí ní gbogbo ọ̀nà tó ti ń wojú Ọlọ́run. Ilẹ̀kùn àánú kó ṣí ní ìdáwọ́lé rẹ gbogbo. Ilẹ̀kùn àánú kó ṣí. Agbára kàtólì àdá tàlúrà bá tìyàdá òhàflẹ̀ orí kàpálì kàtàlíà ro'il kalifa ositali kirapalia wà áfra dọ́tẹ̀lì kàtà. Gbogbo agbára tí ń jẹ ayé rẹ níyà, agbára náà kó ṣègbè. Agbára tí ń pa ayé rẹ lójú lórúkọ Jésù, agbára náà kó ṣègbè. Agbára tí ń mú ayé rẹ lórúkọ Jésù, agbára náà kó ṣègbè, kó dalágbára. Gbogbo àmì kámi lórí ayé rẹ kó parẹ́ dànù.
Gbogbo àmì ẹbí lórúkọ Jésù kó parẹ́. Gbogbo àmì ọ̀tá kó parẹ́. Gbogbo àmì tó mú ọdún sójú kan, gbogbo àmì tí ò fẹ́ kó tẹ̀síwájú, gbogbo àmì tí ò fẹ́ kó ríre, ní orúkọ Jésù ti Násárẹ́tì mo gbàdúrà yìí, gbogbo àmì náà kó parẹ́. Ẹni tó fi sí lára ní ògbè rìkátà ló sàtáyà, ẹni tó fi sí ọ lára ní ògbè, ó yá, lórúkọ Jésù mo ní kó gbé. Ní orúkọ Jésù mo ní kó gbé. Ní orúkọ Jésù mo ní kó gbé. Ìwọ bọ́, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ àṣetì, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ àṣetì, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ àṣetì, ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ àṣetì. Àmúbọ́dópin, àrọ́mọbídópin ní orúkọ Jésù. Gbogbo ẹnìkan tó máa ń ní miscarriage yẹn, mo gbàdúrà fún ọ lónìí kó dákẹ́ jẹ́. Ai makali sira kúrẹ́ kúrẹ́ sira wàyí bá àlè fáwọn stala katali sira pàtẹ́lì kapalia. Gbogbo ẹni tí ń baṣẹ́ náà jẹ́, lórúkọ Jésù, kí Ọlọ́run kó nà lọ́rẹ́. Miscarriage ó dópin inú ayé ẹ̀, ò ní gbúrò ẹ̀ mọ́. Mo ló di èèwọ̀ ní òran rẹ látòní lọ ní orúkọ Jésù. Ó yá ṣe rere, ó yá ṣe rere, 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 ṣe rere. Mo ní kó ṣe rere, ṣe rere ní orúkọ Jésù. Mo ní kó ṣe rere. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yẹ, ṣe rere ní orúkọ Jésù. Ọmọ rẹ kó ṣe rere, aya rẹ kó ṣe rere, lẹ́nu iṣẹ́ kó ṣe rere, ní ìrìn àjò tó rìn kó ṣe rere, kó rere tọ́ka sí, kó rere gbámọ̀, kó rere dìmú ní orúkọ. Ojú òní tì ọ́, àdúrà rẹ gbà, ire rẹ dé o, ayọ̀ rẹ kún ní orúkọ. Á kí ọ kú oríire, a ó kí ọ kú oríire, a ó kí ọ kú oríire, a ó kí ayé rẹ kú oríire. Ọ̀rọ̀ rẹ dayọ̀ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ dayọ̀ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ọ̀rọ̀ rẹ dayọ̀ ní orúkọ Jésù. Ìgbà tó dé bá ọ, ìgbà tó wọlé tọ̀ wá ní orúkọ Jésù, mo ní kó ṣàmì. Ìgbà tó wọlé tọ̀ wá ní orúkọ Jésù, ìgbà rẹ dé bá ọ. Afẹ́fẹ́ ayé tí ń fẹ́ rí rẹ dànù ní orúkọ, ó dákẹ́jẹ́ lónìí ní orúkọ Jésù. Ó dákẹ́jẹ́ lónìí. Afẹ́fẹ́ ayé tí ń fẹ́ rí rẹ dànù ní orúkọ Jésù, ó dákẹ́jẹ́ lónìí, ó dákẹ́jẹ́ lónìí. Ìyanu ṣẹlẹ̀. Àpótí ìyanu lórúkọ Jésù kó wọlé tó ayé rẹ wá ní orúkọ Jésù. Mo ní kó jókòó bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ayé ò ní yàgá mọ́ ń dì í ní orúkọ Jésù. Ayé ò ní yàgá mọ́ ń dì í. Ọmọ rẹ ò ní sọnù, ọmọ rẹ ò ní dòkú ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ ó gùn ní orúkọ Jésù. Ẹ̀mí rẹ ó gùn ní orúkọ Jésù. Gbogbo èèyàn kéèyàn tó pinnu òkùnkùn ní ẹgbàá rẹ rèé, wọ́n ní kán nara wọn. Ẹnikẹ́ni tó pinnu nínú òkùnkùn tó ní ẹgbàá rẹ rèé, ní orúkọ Jésù, mo ní kán na ara wọn ní orúkọ Jésù. Mo ní kó fi na ara rẹ̀. Ẹnikẹ́ni tó bá pinnu nínú òkùnkùn ní orúkọ Jésù tó ní ẹgbàá rẹ rèé ní orúkọ Jésù, tó fẹ́ fi ọmọ ṣẹgbà fún ọ, ètò fi ọkọ tó fẹ́ fi ọkọ ṣẹgbà fún ọ, ètò fẹ́ fi iṣẹ́ ṣẹgbà fún ọ, ètò fẹ́ fi ìrìnàjò ṣẹgbà fún ọ, ní orúkọ Jésù, mo ní kó na ara rẹ̀, mo ní kó na ara rẹ̀. Ìwọ bọ́ lọ́wọ́ ogun o, ìwọ bọ́ lọ́wọ́ ogun o, ìwọ bọ́ lọ́wọ́ ogun o. Ò ní ṣubú ní orúkọ Jésù. Ò ní lulẹ̀ ní orúkọ Jésù. Ò ní ṣubú, ò ní lulẹ̀. Ìyanu dé fún ọ. Andalẹ̀ àdíàdà ṣàdíàdíà púrátàlíà. Ò ní gbà lásán, ò ní wọ́ Ọlọ́run lásán. Yóò fara hàn fún ọ, yóò jẹ́ agbára lórí ayé rẹ ní orúkọ Jésù. Yóò ṣe bí Ọlọ́run. Àdúrà rẹ gbà ní orúkọ Jésù. Ìyanu ṣẹlẹ̀. Ògo dé o, ògo dé o, ògo dé o. Ìmọ́lẹ̀ ayé rẹ tàn. Ò rí inú òkùnkùn mọ́ ní orúkọ Jésù. Ò rí inú òkùnkùn mọ́ ní orúkọ Jésù. Ò rí inú òkùnkùn mọ́ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ò rí inú òkùnkùn mọ́. Ayọ̀ rẹ dé, mo lọ kún, bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Ah, can you shout hallelujah? Hallelujah o, hallelujah, hallelujah. Neteli gadabo shata. Hallelujah. Mẹ́kọ̀ọ́ ṣe hallelujah, mẹ́kọ̀ọ́ ṣe hallelujah, hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah, hallelujah, hallelujah. Ogun èṣù wọ́n wọ́n lulẹ̀. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah, hallelujah.
Hallelujah, ogun èṣù ṣẹ́. Mo ní wà bímọ sẹ́. Hallelujah, ogun èṣù ṣẹ́. Mo ní arábìnrin wà bímọ. Hallelujah, ogun kọ́lẹ̀ o. Ah! Hallelujah, hallelujah, oh hallelujah, ogun èṣù ṣẹ́, ó ṣẹ́ lulẹ̀ o. Hallelujah, ogun èṣù wó. Hallelujah, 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 ogun èṣù ṣẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní alẹ́ ẹ ní èdè òyìnbó lágbọ́ Ọlọ́run. Mo ní ẹ̀yin tẹ́ wà ní London, láago 6 yín ẹ máa mi tí sọ pé ojoojúmọ́ ni o, ṣùgbọ́n lágbọ́ Ọlọ́run, tó bá di ẹ ti wà ní ẹ máa wà lókè aago 10, 11 lẹ́sìn wa, láago 6 ẹ lè máa wá sínú àdúrà yìí. Mo sọ fún wọn ní pé tá a bá ṣe múra dáadáa, tá a bá múra, mo lè sọ di everyday, ṣùgbọ́n bá a ṣe wà yìí, ẹ̀kọ̀ọ̀kan ẹ ká fi sí ẹ̀kọ̀ọ̀kan náà. Ṣùgbọ́n lágbọ́ Ọlọ́run, màá wà níbẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Inú ọ̀sẹ̀ yìí, mo sì lè yọ̀ǹda ọ̀sẹ̀ yìí. Lágbọ́ Ọlọ́run, mo sì lè fi ọ̀sẹ̀ lẹ̀. So ní àárọ̀ ọ̀la láago 6, lágbára Ọlọ́run, a máa wà nínú àdúrà yìí lédè Yorùbá. Mo lè máa túwọ́ tó bá dẹ̀ gbọ́ Yorùbá, máa sọ dé òyìnbó. Láago 6 yín, ìdajì tẹ́ bá ti jí láago 6, kókó gbárí òwúrọ̀, kókó fi kó gbárí òwúrọ̀ láàárọ̀ kùtùkùtù. Àì kókó bọ́lọ̀ sọ. Ó ní in the morning, ó ní mo kí polúwa. So láàárọ̀ aago 6 yín tẹ́ wà London, aago 6 yín lọ ní àárọ̀ tẹ́ máa jí láìpẹ́ yìí, aago 6, yẹ ká wá sínú àdúrà yìí fún ọ̀sẹ̀ yìí. Tó bá yá, màá wá ṣọ́ọ̀fù ẹ̀ dáadáa, a máa wọ̀ bá a ṣe máa ṣe jẹ́ pé mọ̀ pé ìyanu á ṣẹlẹ̀. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́, ògo Ọlọ́run á farahàn lágbára Ọlọ́run. Ìjẹ́ ó tún ní ohun tí mo tún fẹ́ sọ pé kò sí. Àdúrà olómi fọ́jọ́ 7 yẹn, máa fi àkókò sí láìpẹ́ láì jìnnà náà. Àdúrà náà, a day with the Lord, a day with the Lord. Tọ́lọ́ bá ti yọ̀ǹda orí ọ̀fẹ́, a máa bẹ̀rẹ̀ àdúrà yẹn láàárọ̀, ó di òru ká tó parí. Every one hour, every one hour la máa bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn. Every one hour a máa wá sínú ọ̀ṣọ́ àgbà Ọlọ́run àti fàyè lẹ̀ láti gba àkókò àti gbà yín bí iṣẹ́ àti gbà yín àdúrà yẹn látàárọ̀. Bá ti bẹ̀rẹ̀ láago 6 látòru, a máa gbà dé aago àdúrà nígbà tí àdúrà ní èmi àdúrà a máa gbà náà ní pẹ̀lú ìgbàgbọ́ ni, kò yẹ pé a kò gbà lásán, pẹ̀lú ìgbàgbọ́. A day with the Lord is coming. Lágbára Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ látàárọ̀ ni, a dẹ̀ máa parí láago 12. Tó bá ṣe ó lè jọ ọjọ́ 2, ọjọ́ 3, gbàdúrà kádùá kó gbà. Èmi ò ní dákẹ́, Ọlọ́run gangan ò ní sinmi. Bẹ́ẹ̀ ni ó kú sọ fún ẹ, perseverance, ó sọ fún wa. Ìyanu àṣẹlẹ̀. Jẹ́ ká ṣorí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, kí ìyanu kó ṣẹlẹ̀, kó rí ògo ire yẹ kó dájú. Ilé tó gbà lénìí lórúkọ Jésù, kọ́lọ́n kó fi àmì sí fún ọ. Ìyanu kó ṣẹlẹ̀, gbogbo owó ènìyàn kó kù lórí ara rẹ o, owó àtúndá lórúkọ Jésù kó kù lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Make sure you share the video and make sure you support the work of God. Go on our website, www.fcministry.org, and also make it better. We need a, I'll be announcing it, there's a software that we have. We need more equipment to make it better. And also you can have the announcement on it, the announcement coming, so you know. Hallelujah. We've been trying to work on it. Sometimes many of us, we see testing, testing at third time. Hallelujah. I'm just testing it to make it better. God bless you. God bless you. God bless you. Hallelujah. Àdúrà rẹ ti gbà ó.